Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Olódo ń da ọ̀pọ̀lọpọ̀ yín láàmú. Àìmọ̀kan ń dà yín láàmú. Mo ṣe update kan síta wípé kí ni mo sọ? Mo ní only the headmistress ló look worn out. Mo ní the children, wọ́n wà okay, wọ́n dẹ̀ change aṣọ fún wọn. Àwọn èèyàn wá ń comment lọ. Ẹ rò pé mi ń support ọ̀rọ̀ òṣì tẹ́ ń sọ wípé bàá mi ni ó plan kidnapper, I mean kidnaps ni. Ẹ rò bí èmi ń bá yín support ẹ? Èmi ò ń ṣe akúrí bíi tiyín. Òótọ́ lèmi máa sọ. Èmi ò gbè sẹ́yìn anybody. Nígbà tí ó yẹ kí n sọ̀rọ̀ nípa nǹkan tí ò of fairness against Ṣèyí Mákindé, ṣé mi ò sọ̀rọ̀? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kẹ́ ṣẹ̀wọ̀n bọ̀. Nígbà tí mo send kinní yẹn síta, àwọn èèyàn ò understand update yẹn. Wọ́n fi pé mò ń support pé bàbá ló bá wọn ló kidnap ọmọ. Láyé láyé ó ní mo ṣe sáré delete ẹ̀. Mo wá wò pé kí n wá enlighten yín. Mo tún wá rí wípé ọmọ tí mo ní kó lọ bẹ̀bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín sọ fún mi, ẹ̀ ń sọ níbẹ̀ pé ẹ figure of speech, kíní kan kíní kan. Orí ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá ló kidnap ọmọ, orí yín ò pé. Ẹ ti ya wèrè. Ẹ mọ reason tẹ́ ṣe ya wèrè. Wọ́n kàn máa ní kí n má sọ̀rọ̀ òdì bọ́, ìwà yín máa ń jẹ́ kí n sọ̀rọ̀ òdì. Ẹ lọ wo bọ́n ṣe ní wọ́n carry out rescue mission yẹn. Governor Ṣèyí Mákindé tó bọ́ta, tó ń rí aṣọ àwọn èèyàn pé àwọn ọmọ yín máa jáde, tí kò bá mọ̀ pé àwọn ìjọba ń ṣe nǹkan lábẹ́lẹ̀, pé kò sí hope, ẹrù wá kọ̀ déédéé bọ́ta á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, àbí wọn ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ? Bọ́n ṣe sọ pé wọ́n rescue àwọn ọmọ yẹn ni. Wọ́n ní wọ́n lọ kó gbogbo family wọn everywhere, gbogbo family wọn pátápátá wọ́n lọ kó wọ́n náà. Wá ń ṣe fídíò, wọ́n wá ń send ẹ̀ sí àwọn abductors yẹn, àwọn kidnappers yẹn. Wọ́n send fídíò family wọn sí wọn. Wọ́n dẹ̀ fi ń send warning sí wọn wípé tí nǹkan kan bá ṣe àwọn ọmọ yẹn, àwọn family yín táwọn ti kó náà máa lọ sí. Tó bá jẹ́ yín lẹ kidnap àwọn ọmọ yẹn, ṣé ẹ ní wo àwọn ọmọ yẹn kéèrà máa rìn wọn? Ẹ ní fún wọn ní special treatment tó pé táwọn bó ṣe ń monitor wọn yẹn, wọ́n á máa rí wọn nírìí pé nǹkan kan ò èèrà kankan ò rìn wọ́n títí wọ́n máa fi get wọn out? Tó wọ́n ní ó yẹ kí wọ́n ti kó wọn across bẹ́ẹ̀, wọ́n ti seal gbogbo ọ̀nà tó fi lè kó wọn lọ sí Kainji nǹkan kan. Àwọn ọmọ wa dé, ẹ wá ní àwọn ọmọ òrù, àwọn ọmọ ò jẹun, àwọn ọmọ jẹun, àwọn ọmọ pààrọ̀ aṣọ. Wọ́n ti mú kóró ẹpọ̀n àwọn kidnappers yẹn. Àwọn security operatives ti mú kóró ẹpọ̀n wọn dání. Wọ́n ti secure family wọn, wọ́n ti secure loved ones wọn. Wọ́n wá fún wọn, gbé wọn ní condition pé tí nǹkan kan bá ṣe àwọn ọmọ yẹn, àwọn family tiyín náà máa lọ sí. So ẹ wá fi pé àwọn kidnappers yẹn, wọn ò ní ṣe right thing, wọn ò ní protect interest àwọn ọmọ yẹn kí nǹkan má ṣe wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé Tinubu ló kidnap àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yẹn, ẹni tó bá mọ̀ ẹni pé kó lọ apologize, torí nǹkan tí ò mọ̀ ló ń sọ. I'm telling you, pẹ̀lú nǹkan tó ṣe sọ pé wọ́n ṣe carry operation yẹn out, bọ́n ṣe ṣe kinní yẹn, tó bá jẹ́ pé bọ́n ṣe ṣe nìyẹn lóòótọ́, bẹ́ẹ̀ bí àwọn ọmọ yẹn bá ṣe rí, ó yẹ kẹ́ mọ̀ pé bọ́n ṣe treat àwọn ọmọ tó wà núgbó yẹn, àwọn náà fi ń secure family wọn tó wà tí àwọn security people tí wọ́n ti hold on to ni pé tẹ́ ẹ bá fìyà jẹ àwọn ọmọ wa, tẹ́ ẹ bá maltreat àwọn ọmọ wa, àwọn family yìí tó wà ní care tiwa náà, ó máa ikú fún ikú ni. Àwọn kidnappers mọ̀ pé ikú rèé, ikú àwọn ọmọ wa wà lọ́wọ́ wọn, ikú àwọn ọmọ tiwọn náà wà lọ́wọ́ wa. And the trade by barter ni. Trade ni wípé look after our own tó wà l'under yín, then we will look after your own. So wọn ò ní ní choice. Everything tó máa ma ṣe is wọn á kódà wọn á lọ. Àwọn people yìí máa ń ní aṣọ, wọn máa ń ní a lot of things, wọ́n máa ń ní nínú kinní wọn. Wọ́n ń jáde lọ róúnjẹ. Tó bá jẹ́ pé oúnjẹ nǹkan náà fún àwọn ará Èkìtì, torí ẹtún ní àgbẹ̀ pé àwọn ará Èkìtì tó dé, ẹ rí wọn pé wọ́n kidnap. Tó bá jẹ́ oúnjẹ ẹ̀kan náà fún àwọn ará Èkìtì, oúnjẹ ẹ̀mẹ́rin náà máa fún àwọn ọmọdé tó wà lọ́dọ̀ wọn.
Tó wà lọ́dọ̀ àwọn Ọ̀yọ́ Oríire, torí wípé family wọn, according to the rescue people, àwọn tó lọ rescue, wọ́n ní wọ́n ti secure family àwọn people yẹn. So torí pé àwọn náà mọ̀ pé family wọn náà ti wà lójú ikú, so gbogbo nǹkan tó máa ṣe láti impress àwọn security operatives yẹn ni láti impress wọn wípé ẹ wá o, ẹ ṣe wá jẹ́jẹ́, àwọn ọmọ yín wà in good hands. Ok, picture àwọn ọmọ yín leléyìí, àfìyà jẹ wọ́n o, à ń fún wọn lóúnjẹ o, kódà àwọn aṣọ tá a ní níkàáwọ́ àti kò fún wọn kí wọ́n change o. Kódà wọ́n ní ẹ wò ó, wọ́n lè send picture ibi tó ti ń wẹ̀ leléyìí o, wọ́n ń wẹ̀ o. Ah, màmá yìí, kí ló dé tí headmistress yóò pààrọ̀ aṣọ? Bóyá ó ń gbàwẹ̀, bóyá òun ló refuse tí ò ní pààrọ̀. Ó lè jẹ́ wípé ìyà táwọn ọmọ yẹn ti kọ́kọ́ jẹ, ìyà tó ti kọ́kọ́ jẹ, ìyà tó yẹ pé kí wọ́n má lè, kí àwọn ìjọba tó step in, káwọn operate, kí security kìíní yẹn tó bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo nǹkan tí mò ń tẹnu mọ́ ń gbà yẹn ni pé ìjọba ń ṣiṣẹ́, ṣùgbọ́n security issue ni wọn ò lè gbé síta. Ṣe rántí pé mò ń tẹnu mọ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọn ò fẹ́ record collateral damage, wọn ò dẹ̀ lè discuss anything that has to do with security outside. Ẹ̀yin tẹ́tú wá sọ wípé àwọn tí wọ́n pa, ah, ẹ̀yin people yìí, ah, mi ì lè gbé Naija mọ́, honestly. Mo fi ọpọlọ mi ti ju ti Naija, mi ì lè gbé bẹ̀ yẹn mọ́. Ẹ̀yin tẹ́ ní kí wọ́n gbé àwọn tí wọ́n pa, àwọn èèyàn lọ jà. Òkú terrorist wo lẹ rí tí wọ́n pa tí wọ́n gbé síta rí? A kò máa ń fetí gbọ́ ni. Even òkú tí ò terrorist, nígbà tí wọ́n pa Gaddafi, bó ṣe ló wà brutal tó, ìjẹ́rí yàtọ̀ sígbà tó ń sí ìjẹ́rí tí wọ́n gbé síta. Osama bin Laden, ìjẹ́rí tí wọ́n gbé òkú ẹ̀ síta. Terrorist wo lẹ rí tí wọ́n parí tí wọ́n kó òkú wọn síta? Terrorist wo lẹ rí tí wọ́n mú rí tí wọ́n wá display wọn? Tó bá display wọn, security ìlú yẹn wà at risk. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ẹ fẹ́ rí wọn, ẹ fẹ́ rí kíni? Ẹ fẹ́ rí wọn, ẹ tún fẹ́ put life yín at risk. Ẹ fẹ́ rí wọn, ẹ fẹ́ send signal sí àwọn tó kù kó lè bá lọ túra wọn mú. Ẹ fẹ́ rí wọn, ẹ fẹ́ show àwọn tó kù kó lè wá bombard yín kínú bí wọn. I mean, ṣé rí security issues, bóyá káwọn ìjọba máa rán yín lọ fún basic security course. Honestly, security issue kò ń ṣe bí ọpọlọ yín àti bí ìrònú yín ṣe rí. Mo máa ń sọ fún yín, kò ń ṣe bí ìrònú yín àti ọpọlọ yín ṣe rí ni security issues ṣe rí. Kí wọ́n wá, kí ìjọba wá display àwọn òkú tí wọ́n pa, àwọn terrorist kan pa, kó wá display ẹ̀ fún yín, kí ìjọba wá present before you, láì ṣe pé armed robber tó lọ já tó lọ já ilé, láì ṣe àwọn ọmọ tó àwọn tó tó àwọn àwọn kidnappers tó lọ kó ọmọ pẹ́ńkẹ́lẹ̀. We are talking about hardened criminal, we are talking about terrorists. Kí ìjọba wá present terrorists fún ẹ̀yin wo, kó wá assemble terrorists fún ẹ̀yin kẹ́ lè rí wọn. I don't understand. Ọ̀rọ̀ yín ò yé mi rárá. I'm not in support of anybody yeah. Ọ̀rọ̀ yín kàn ń baffle me. Ọ̀rọ̀ yín yé gbogbo nǹkan tẹ́ ń sọ. Tinubu ni, Tinubu ni, Tinubu ni. I'm not supporting. I love, mo like Tinubu tó ló jágbàlagbà. I'm not supporting APC. Mo kàn ń fún àfàtúà ń bí báyìí ni. I told you pé gọ́ọ̀mẹ̀ntì ń ṣiṣẹ́, wọn ò lè gbé síta. So nísìnyí, ẹ má gbàgbé pé the fact pé wọ́n lọ secure àwọn ọmọ yẹn, another attack tó ti ṣẹlẹ̀ lẹ́ni o níbì kan ní ìlú kan, wọ́n ti sọ lẹ́ni. The moment tó bá ti bẹ̀rẹ̀ sí caption àwọn èèyàn tí wọ́n display wọn, security ìlú ti wà porous. Anybody ò save nílùú mọ́. The fact pé èyí tí wọ́n lọ ṣe ní Ọ̀yọ́ kò mí wípé ó ti fòpin sí kinní yẹn, the end of kidnappers yẹn, no. Nígbà tẹ́ ti mọ̀ pé àìtí get to the bottom or to the end of it, èyí táwọn ìjọba wá lọ jà kí wọ́n wá gbé síta, kí wọ́n máa fi wọ̀nyí nítorí pé wọ́n fẹ́ score mark, kẹ́ bá lè sọ pé tòótọ́ tó sọ. The most important thing ni pé àwọn ọmọ yẹn ti wálé, and the very very cogent and important information tí ò yẹ kíjọba sọ tó tiẹ̀ wá sọ síta ni wípé kò yẹ kí wọ́n sọ, kò yẹ kí DSS sọ̀rọ̀ yẹn. I stand to be corrected. Kò yẹ, because irú nǹkan báyẹn sì máa máa ṣẹlẹ̀, wọ́n sì máa ní cause láti lọ fight. Kò yẹ kí DSS wá sọ síta wípé àwọn tactics tí wọ́n lò láti caption àwọn people yẹn, Kò yẹ kó wá sọ síta. Tí ò bá ń ṣe pé Thomas aláìgbàgbọ́ nìyí, tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan tó ṣe nìyẹn, kò yẹ kó wá sọ síta pé àwọn capture family. Next time nísìn, ẹ ti open security kìíní yín fún wọn. Next time tó bá fẹ́ ṣòro, wọ́n á kó gbogbo family wọn kúrò níbi tí ẹ ti lè rí wọn. Yeah, family wọn lẹ lò fún wọn sìn, ẹ dẹ̀ ti wá sọ níta, gbogbo ayé ti gbọ́. Tí àwọn fraction míì bá fẹ́ ṣòro sìn, wọ́n á kó gbogbo family wọn kúrò nílẹ̀ fún yín. Ẹ ní rí family wọn, ẹ ní lè trace wọn débi tẹ́ ẹ máa mú anybody, nítorí pé ẹ fẹ́ satisfy nǹkan táwọn èèyàn máa sọ, ẹ fẹ́ win àtàwọn èèyàn, ẹ dẹ̀ open security issue sílẹ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ open ẹ̀ bẹ́ẹ̀. Kò yẹ kí wọ́n sọ pé àwọn bó ṣe fẹ́ impress àwọn èèyàn. Tó bá yẹ pé lóòótọ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ fẹ́ impress àwọn èèyàn by saying ẹ capture family wọn, ẹ wá ń ṣe fídíò, ẹ wá ń send ẹ̀ sí wọn. That is, kò yẹ kẹ́ sọ, kò yẹ kẹ́ sọ, kò yẹ kẹ́ discuss ẹ̀ dé to that extent, because àwọn people yẹn, ẹ tún ti ró wọn lágbára, ẹ tún ti ró wọn lágbára sí i. Kò yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ yí pé wọ́n tiẹ̀ wá sọ pé wọ́n sọ nǹkan kékeré yẹn fúnra yín fún yín. Ẹ̀yin Naija, ẹ lè ro one plus one together, kẹ́ ru ọpọlọ yín wípé, oh, trade by barter, nítorí àwọn family wọn tó ti wà ní nkẹ́ àwọn eléyìí náà, wọn ò lè ní choice but to look after those children. Ìyà táwọn ọmọ yẹn máa ti jẹ, bóyá ìyà ìgbà tí wọn ò tí step in, bọ́n gbà tó ti step in, tó dẹ̀ ti tó tẹ̀lé, wọ́n ti capture àwọn family wọn, ikú fún ikú ni. So what do you expect? Ẹ rí i pé àwọn àgbàlagbà yẹn, kì í ṣe pé bí àwọn ò tọ́jú wọn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí abiyamọ, ọ̀pọ̀lọpọ̀ wọn á máa gbàwẹ̀, wọn á máa gbàdúrà. Màmá ex-mistress yẹn, ó lè má tẹ bá ṣíre ẹjọ́ tí màmá yẹn máa fi jẹun, ó lè má jẹ mẹ́ta àbẹ́ ẹ̀mẹrin lọ, ó lè má lè jẹun ojúmọ́ gan nígbà míì. Wọ́n á máa gbàwẹ̀ bá wọn ọmọdé, wọ́n máa fún wọn ní extra care, wọ́n á bọ́ sí gbòòrò, àwọn people yẹn máa bọ́ sí gbòòrò lọ róúnjẹ fún wọn. Gbogbo ìgbà mo ń sọ fún yín, gbogbo ìgbà tí àwọn people yẹn ń rán màmá yẹn síta wá sọ̀rọ̀, láti wá threaten àwọn èèyàn, láti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí mo ní ẹ má dá lóhùn, gbogbo ìgbà yẹn wọ́n ti ń capture, wọ́n ti ń fún wọn lọ́rùn. Gbogbo ìgbà yẹn ọwọ́ wọn ti ń bọ́, gbogbo ìgbà yẹn wọ́n ti ń rí ọwọ́ ìjọba. Wọ́n wá ń ti màmá yẹn, wọ́n wá ń fẹ́ máa fún àwọn èèyàn ní pressure wípé tó bá ti màmá yẹn síta, ẹ̀yin ayé ẹ̀ lè máa fún àwọn ìjọba ní pressure, wọn ò ní lè rójú ráyè tí wọn tó máa fi lè ní ọ̀nà láti gbé àwọn people yẹn escape. Mo sọ fún yín, mo náà fẹ́ buy time ni. Màmá tí wọ́n ń gbé wá síta yẹn, ẹ sọ fún wọn pé tó bá fẹ́ ká listen, kó gbé àwọn ọmọ tó kù wá síta. Ṣe rántí pé mo sọ̀rọ̀ yẹn? Gbogbo ìgbà yẹn lọ́wọ́ ìjọba, security ìjọba ti ń tẹ̀ wọ́n. Gbogbo ìgbà yẹn ayé ti ń sú wọn. Gbogbo ìgbà yẹn wọ́n ti wà in a tight corner. Wọ́n ti rí pé àwọn òrọ́ náà lọ́mọ ṣe ń lo, wọ́n ń lo màmá yẹn fún yín ni. Ní gbogbo ìgbà yẹn wọ́n ń lo màmá yẹn. Ṣe rí security kò ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń ronú. Honestly, kò yẹ kí DSS wá sọ̀rọ̀ yẹn níta pé gbogbo ọ̀nà yẹn tó impress you by saying that ẹ ti open, by saying that ẹ ti empower àwọn terrorists more, because nísìn they now know your tactics. Wọ́n àfi tó bá pẹ́ ní ẹgbẹgbẹ̀rún nǹkan mi, wọ́n ti mọ one of the ways tẹ́ fi lè capture àwọn, one of the ways tẹ́ fi lè capture àwọn, wọ́n ti mọ̀ ń sìn. Now when they want to strike again, wọ́n á pack gbogbo family wọn kúrò níbi tẹ́ ti lè rí wọn mú. Yeah. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé àwọn ọmọ yẹn, mo ṣe update yẹn bọ̀, ẹ̀yin ò yàn understand, mo sáré delete ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé àwọn ọmọ yẹn, wọn ò ní choice than to look after those children, because àwọn ọmọ tiwọn náà ti wà in captivity, àwọn ọmọ tiwọn náà ti wà ní under àwọn security. Wọ́n dẹ̀ ń fún wọn ní picture, wọ́n fún wọn ní report wípé deal with our children, we deal with your own children. Take one of our children, we take one of yours. Àmọ́ gbàgbé, loved ones wọn ló wà lọ́wọ́ àwọn security wa, loved ones àwa ló wà lọ́wọ́ wọn. Wọn ò ní choice than to look after those children. Òun ni result tẹ rí báwọn ọmọ yẹn ṣe dé. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ bọ́ síta. Mo wá sọ fọ́mọ yẹn, nítorí mo ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, mo fi pé kò necessary kí wá máa explain gbogbo nǹkan tí mo ń explain yìí. Mo wá sọ fọ́mọ yẹn wípé kó lọ apologize, because tí ò bá ní evidence ní court, ó máa jẹ̀yà. Eléyìí ò dẹ̀ ń ṣe pé ìjọba fi jẹ̀yà, torí nǹkan tí ò right ló sọ, pẹ̀lú nǹkan tí ọ̀nà tíjọba gbà.
Ó já wọn ni, kò já wọn ni, ọ̀nà tíjọba gbà ó wà commonsensical wípé àwọn ọmọ yẹn láti look bó ṣe look yẹn. Yes, ẹ má dẹ̀ gbàgbé, wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí tipẹ́. Láti ìgbà tí ẹ ti ń rí woman yẹn tó ti ń bọ́ síta, "They did not ask for anything. Hey, just kinní kan kinní kan for us, just ṣe kinní kan." Wọ́n fẹ́ lo woman yẹn láti lè rọ́nà lọ ni, láti distract ìjọba, láti distract security plan. Wọ́n ti mọ̀, ó ti gag wọn. So láti from that time làwọn ọmọ yẹn ti wà ní good hands. From that time làwọn ọmọ yẹn ti ń gbádùn. From that time ni àwọn ọmọ yẹn ti di fọlọ́run ṣọ́, egungun tá a fi kájá lọ́rùn tí nǹkan kan ò gbúdọ̀ ṣe. From that time ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní look after those children, àwọn people yẹn, because wọ́n ti rí pé loved ones wọn náà ti wà under security ti wà. So for those of you ten buster, Tinubu lè ṣe, Tinubu, go and read. Ẹ lọ fira yín sí security course, ẹ lọ ṣe, ẹ lọ ṣe. And for Governor Ṣèyí Mákindé náà láti wá reassure àwọn èèyàn, òun náà ti rí green light pé nǹkan kan máa ṣẹlẹ̀. Ó ti mọ̀ pé yeah, something is going on, they are working. And mo dé sọ fún yín gbà yẹn pé government ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, but security issue ni, they cannot come out. I don't even expect èyí tí DSS wá sọ yẹn, too much information ni. Honestly, wọ́n ti rescue ọmọ, wọ́n ti rescue ọmọ, you understand? Too much information ni, but that's good. At least now tí mo ti analyse ẹ̀ fún yín, ẹ máa rí reason tí àwọn ọmọ yẹn ṣe look bó ṣe look. Ẹ máa rí reason pé àwọn ọmọ yẹn look bẹ́ẹ̀ yẹn kò ń ṣe result pé wọ́n ṣe kó wọn jáde lánàá. Àtìgbà tí màmá yẹn ti ń jáde tó ti wá fún yín pressure, àtìgbà yẹn làwọn ọmọ yẹn living, àwọn ọmọ yẹn nínú ibẹ̀ yẹn ti change. Àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti ní, ó ti ní good, not life, wọn ti turn around lọ́wọ́ àwọn kidnappers yẹn. Àtìgbà wọn yẹn làwọn ọmọ yẹn ti ní better life. Àtìgbà yẹn ni life wọn ti turn around because àwọn security wa ti capture àwọn ọmọ tiwọn náà. So wọn ò ní choice than to look after those children. Not today. So ló fi dàbẹ́ ni pé àtìgbà wọn yẹn làwọn ọmọ yẹn náà ti gbé ẹ̀rù kúrò lára àwọn ọmọ yẹn. In fact, àwọn kidnappers yẹn gan tún máa reassure àwọn ọmọ yẹn pé, "Don't worry, nǹkan kò ní ṣe yín." Àtìgbà yẹn náà ti gbé ẹ̀rù kúrò nínú wọn. Òun ló fi dàbẹ́ ni pé nǹkan táwọn countenance táwọn ọmọ yẹn gbé bọ̀, kì í ṣe pé bóyá wọ́n kọ́ wọn bó ti ṣe ń live ní ọwọ́ àwọn kidnappers yẹn. Látìgbà tí wọ́n ti rí green, táwọn kidnappers yẹn ti mọ̀ pé àwọn ò ní choice, àwọn ọmọ yìí máa lọ, tó dẹ̀ ti rí pé àwọn ò ráyè kó wọn lọ sí Kanji, bó ti ṣe ń live lọ́wọ́ wọn, òun ni wọ́n gbé bọ́ síta yẹn. Àwọn ọmọ yẹn, kọ́ má gbé wọn lọ sí hospital, kankan kò ní ṣe wọn because àwọn people yẹn look after wọn. Àwọn màmá yẹn lórí really need kíní, àwọn ọmọ yẹn dẹ̀ need therapy nítorí trauma, torí nǹkan bó ṣe kó wọn. Otherwise, àtìgbà tí màmá yẹn ti ń jáde ni tó ti ń jáde lemọ́lemọ́ tí mo sọ wípé ẹ má down, they are not paying anything. Àtìgbà yẹn ni ọrùn àwọn people yẹn náà ti ní kóró ẹpọ̀ wọn ti wà lọ́wọ́ àwọn ìjọba. So for those of you that will not tẹ wá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣọ́ ẹnu yín, torí nǹkan tẹ́ ń sọ ò rí bẹ́ẹ̀. I'm telling you, Governor Ṣèyí Mákindé náà mọ̀ pé àwọn ọmọ yẹn máa jáde. Ó mọ̀ pé ìjọba ń ṣiṣẹ́. Do you understand? Tó bá jẹ́ pé bí DSS ṣe sọ o, tèmi fi pé kò yẹ kí wọ́n sọ, too much information ni, torí wọ́n ti re-empower àwọn terrorists yẹn. So now, take for instance kí n jẹ́ terrorist, kí wàá máa gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe náà, mo ń gbọ́, mo ń sọ fún yín, kí wàá máa gbọ́ kí DSS fẹ́ sọ yẹn, tí n bá fẹ́ lọ strike ń bò mí, don't you think I will have money to take my family abroad? Ibi location mi, I can change the location to the extent that you will not even know the whereabout of my family based on information tí mo ti rí wípé now I know you can use my family to fight me. I know you can use my family to track me. I know you can use my family to curb me. So my family, I will deal with my family first by hiding my family from location tẹ́tí lè rí mi. Mo lè kó wọn kúrò níbí, kí kó wọn lọ kúrò Nàìjíríà lọ sí Kotonu. Mo lè kó wọn lọ sí London. Then I will now do what I have to do. Ẹ lè rí family mi. Nítorí ẹ ní kò ṣe yẹ kí wọ́n sọ̀rọ̀ information yẹn síta. So as if ìyẹn ò wà enough, ẹ fẹ́ kí tí government kan bá gbé òkú terrorist kan tó pa síta láti impress, àbí kí wọ́n sọ pé àwọn tá a kórè lọ sí police station, Ọlọ́run, máa bọ́ta, máa ṣépè fún wọn, because ẹ mọ implication ní kí wọn yẹn tán bá ṣe bẹ́ẹ̀ fún yín. Àwọn nǹkan kan wà pé level tí wọ́n ti ń Operate kò ń ṣe level tẹ́yìn ń rò tó sá to impress who. Ṣe rí ibi tí wọ́n ti gbó? Ṣe rí ibi tí wọ́n ti display òkú Osama bin Laden bó ṣe sọ pé ó burú tó? Ṣe rí ibi tí wọ́n ti display ẹ̀? Ẹ sọ àwọn tí wọ́n pa, tí wọ́n sọ fún yín pé wọ́n pa kan tó jẹ́ terrorist, tó jẹ́ àwọn tó ń da ìlú láàmú, tí wọ́n pa kan, tí wọ́n gbé òkú wọn síta rí? For security reason, they can't do that. Mo sọ fún yín pé nǹkan tí DSS gan sọ gan ó wrong, kò yẹ kó sọ ọ, torí pé ó fẹ́ satisfy ẹ̀yin ìlú ni. Ó ti re-empower àwọn people yẹn. Kámbèdè tí kò wọ́n máa sọ fún yín pé kíjọba ẹ wo àìsàndùn wọn, àwọn leléyìí o. Níbi tó bá le gan, àwọn soldiers, àwọn security people tó bá pa gan, wọ́n kàn máa sọ, wọ́n máa mẹ́nu kúrò ńbẹ̀ ni. Kò yẹ kó sí ẹni tó máa mọ̀gbà tó máa sí wọ́n anything. What are you talking about? We are talking about security issues. Èrò bíyà is day to day kìíní yín life yín ni. Anyway, I've told you, for those of you that still want to jam talk, you better go and listen to what that DSS said. Go and listen to bó ṣe sọ pé wọ́n carry out the operation before you start talking, so that you don't say things that will get you into trouble. And if you know that lady, please tell her pé kó listen sí show yìí and she should find a way to apologize, because nǹkan tó sọ, tó bá yẹ pé based on what the DSS said o, and based on the videos that I've seen so far, pé nǹkan tó rí ní ìṣẹ̀lẹ̀ bó ṣe rescue àwọn ọmọ yẹn, even kó má jẹ́ pé the video tí mo rí, one thing tó dá mi lójú dọ́dọ̀ lọ́hùn ni wípé nígbà tí headmistress yẹn ti ń bọ́ síta lemọ́lemọ́, tó ti wá ń fa mount pressure lórí àwọn èèyàn, lórí governor, lórí government, lórí tó fi mount pressure, tó ti ń bọ́ síta, mo ti mọ̀ wípé ọwọ́ ti bà wọ́n, wọ́n ti sún wọn kò gírí. So kóòtù wá jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ fi pé wọ́n wá parọ́ ni. Ṣe rí action woman yẹn, ó jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ọwọ́ bà àwọn people yẹn. That is one. Two, tó bá jẹ́ pé lóòótọ́ náà fi wọ́n pamọ́, pé Tinubu ló lọ fi wọ́n pamọ́, so wọ́n wá mọ̀ọ́mọ̀ sọ woman yẹn, headmistress yẹn, wọ́n á mọ̀ọ́mọ̀, ẹ rí i pé woman yẹn ti di jálajàla àti kejì ẹ̀ yẹn, wọ́n á mọ̀ọ́mọ̀ fi wọ́n bẹ́ẹ̀ kan rí jálajàla àtọmọ tí kejì ẹ̀ yẹn gbé lọ́wọ́. Ẹ rí i pé àwọn ọmọ tó ṣe díẹ̀ yẹn náà dàgbà, àwọn ọmọ yẹn ò dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìjọ tí woman yẹn ti bọ́ síta làwọn ní life àwọn ọmọ yẹn ti change, torí pé ìjọ yẹn ni security ti wọ àárín wọn. Àtìgbà tí wọ́n ti rí pé wọn ò lè, mo dẹ̀ sọ fún yín, mo ní nǹkan tó wá ṣe yìí, mo ní wọ́n fẹ́ kó àwọn ọmọ yẹn kọjá ni o, wọ́n fẹ́ fi bá ìta, wọ́n fẹ́ distract yín ni o. Mo ní wọ́n fẹ́ rọ́nà lọ ni o, wọ́n fẹ́ fi súnmọ́ wájú. Ṣe rántí pé mo sọ pé wọ́n fẹ́ rọ́nà lọ ni, wọ́n fẹ́ lo woman yẹn as distraction ni? Tell them we don't want to see this woman again. If you are not bringing other children, don't send this woman again. Ẹ rántí pé mo sọ pé wọ́n fẹ́ fi woman yẹn distract yín ni, torí pé wọ́n ò rọ́nà lọ, wọ́n fẹ́ fi distract government kí gbogbo ẹ̀ tó ṣe, wọ́n á lè ráyè kó wọn further. Mo sọ fún yín náà. So ẹ wo gbà yẹn kán ti máa tọ́jú àwọn ọmọ, kí lẹ wá expect báwọn ọmọ yẹn ṣe máa rí? Bọ́n ṣe máa rí náà nìyẹn náà. Anyway, I'm going, I'm going. Ẹ lọ bá ọmọ yẹn kó lọ tú ọ̀rọ̀ yẹn, kó lọ bẹ̀bẹ̀. Otherwise.